Wòlíì Nasri Israel ti fi okùn ọ̀rọ̀ tó lágbára sílẹ̀ fún Rotimi Daniels. Ṣé ẹ rántí Rotimi Daniels tí ó máa ń gbé ọ̀rọ̀ àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ káàkiri káàkiri sórí ayélujára? Débi pé ọ̀rọ̀ yìí ó tún wá débi pé bàbá yìí ń jẹ́ kí a mọ̀ pé ògbójú ẹnìkan dá àgbà òṣìkà ni. Kí ló fà á ni pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbà náà ni báwọn obìnrin bá mú message wá tí wọ́n ní pásítọ̀ kan ṣe nǹkan kan fáwọn, bóyá wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ fáwọn ni àbọ̀ wọ́n ṣe yùnkúnyùnkún fáwọn, pé ó yẹ kí wọ́n máa béèrè lọ́wọ́ àwọn pásítọ̀ yẹn bọ́rọ̀ ṣe jẹ́ gangan. Tó tiẹ̀ tún wá di pé wọ́n ní pé wọ́n gbọ́ pé arákùnrin yìí ó ń ṣépè fún Body of Christ. Nígbà bàbá yìí wọ́n sọ pé gbogbo àwọn bàbá àti ìyá ẹ̀ náà tán jẹ́ Christian, pé gbogbo wọn náà ní èpè máa bá since tó jẹ́ pé àwọn náà wà lára Body of Christ. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Kan bẹ́nu fọ́nrán yìí o, ọ̀rọ̀ yìí ní agbára láàrin bàbá Nasri Israel àti Rotimi Daniels. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu wọn.
But nǹkan méjì ni mo rí nípa ìgbé ayé Rótìmí Awokoko. Number one, mo rí pé ó jẹ́ ọmọ onígbàgbọ́ gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, Olúwa Rótìmí Awokoko. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ò tí ì sálẹ̀ àsán, ó jẹ́ ọmọ tó ti oní ìdílé onígbàgbọ́ jáde. Kì í ṣe nípa tìmúra rẹ̀ ni mo tẹ̀ fẹ́ sọ yìí, ṣùgbọ́n ẹni ọmọ tó bá ti ń gbé bàbá rẹ̀ ṣépè àti ìyá rẹ̀ ṣépè, ó léwu fún kí gbogbo ayé máa gbàdúrà fún, ó léwu fún. Kí ni ìdí tí mo torí ẹ̀ sọ pé mo rí Rótìmí pé ó ń gbé bàbá àti ìyá ẹ̀ ṣépè? Tí bàbá Rótìmí àti ìyá ẹ̀ bá jẹ́ tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, tá a dẹ̀ rí Kìrìsìtẹ́nì nínú ìdílé ẹ̀ tó dẹ̀ ń sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé ayé ní body of Christ, ayé yìí gbogbo máa bàjẹ́. Bí èèyàn kan bá ṣẹ̀ ọ́, ẹni tó ṣèbàjẹ́ ni wàá nawọ́ ẹ̀ sókè, ẹni tó fẹ́ yàwó níyàwó ni wàá darí ọ̀rọ̀ sí. Kì í ṣe kó sọ pé gbogbo body of Christ. When somebody is talking about body of Christ generally, àti ìwọ náà tó ń gbàdúrà fún, ayé rẹ̀ máa bàjẹ́, gẹ́gẹ́ bí tó sọ o jáde lẹ́nu ẹ̀ o pé gbogbo ẹ̀ tẹ́ pé ayé ní body of Christ, ayé yìí ti bàjẹ́. Torí ìta forward sí mi nìyẹn o, mi ò ní evil mind pẹ̀lú ẹ o níwájú ẹ tó ní ayé àtọ̀run. Mo rí ọ, èèyàn lè ní ọ̀rọ̀ tó dáàbọ̀ kó má ní àgbékalẹ̀ dáadáa. Tí o bá fẹ́ bá ìlú jà, ẹni tó bá ọjà, ẹni tó bá ní ọ̀rọ̀ nílùú ni kò sọ̀rọ̀ sí. But when we are talking to general body of Christ, bàbá ẹ tó bá ti jẹ́ Christian, bàbá ẹ ti wà ń bẹ̀, ìyá ẹ ti wà ń bẹ̀. Ìwọ tẹ̀lé má ṣe Christian is good. Tó o bá ti ní body of Christ, tẹ́nìkan sọ pé ìtú òun ṣe yẹn tó dáa lágbára Ọlọ́run, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ayé wọn gẹ́gẹ́ èpè tó ń ṣẹ́ gbogbo fún body of Christ yóò padà sórí irú ọmọ wọn, aya wọn, ìran wọn, torí pé gbogbo body of Christ ló ṣépè fún. Kì í ṣàwọn tó ṣẹ̀ ọ́, kì í ṣàwọn tó láṣìírí ẹ̀, àṣírí ẹ̀ dání. That is number one. Nílẹ̀ Yorùbá kẹ̀, wọ́n ní ìgbà tí ò kì í ṣe Ọlọ́run, Ọlọ́run náà máa ń pè ní ọ̀bá nìkan jàgbá gbogbo lé lójú. But in the expression, kí wá sọ pé gbogbo ṣèèṣì wọ́n ti bàjẹ́, mo ti èmi fún ara mi ti pẹ̀lú àwọn ìdílé mi tó wà ṣèèṣì ti pẹ̀lú. Mo rí Rótìmí Daniel, mi ò against ẹ o pé ó ṣe nǹkan tó ń ṣe, mi ò against ẹ, mi ò já lára ọ̀fun mi. Ẹni tí mo bá, obìnrin tí mo bá bá ṣàgbèrè abẹ́nìtì, kó jáde wá sórí media. Ẹni tí mo bá lù ú jìbìtì rí, kó jáde wá sórí media. Gbogbo ìtàn mi, mo ṣe tá láti kọ́mọ̀ láti ṣàlàyé ara mi. I'm free 100%. Ọlọ́jà kí n dá Ọ̀dẹ́dọ̀yìn lóhùn. Mi ní àṣírí kankan tí mi ò lè sọ yàtọ̀ sí past mi. So number one nìyẹn. Rótìmí ṣe pè fún gbogbo body of Christ. Bàbá ẹ̀ náà.
Christian ni, ìyá ẹ̀ náà Christian, adẹ̀rí Christian nídìílé rẹ̀. Bí ọmọ kan bá wá jáde tó wá fi gbogbo Christianity ṣépè, ọmọ tó bá ń ṣépè fún ìdílé ẹ̀, tó ṣépè fún gbogbo family ẹ̀, tó ṣépè fún wa, fún gbogbo family, nílẹ̀ Yorùbá, ó lórúkọ tá a máa pèrú ọmọ bẹ́ẹ̀. Mi ò lè máa ń dárúkọ ẹ̀ bọ̀. Nílẹ̀ Yorùbá o, ó ṣeé ṣe àwọn bàbá wa ká máa pèrú ọmọ bẹ́ẹ̀ ní ọmọ àlè. Bọ̀ mi sọ pé Rótìmí ọmọ àlè o, but nílẹ̀ Yorùbá, ọmọ tó bá ṣẹ̀ sí bàbá ẹ̀, tó fi bàbá ẹ̀ ṣépè, tó fi ìyá ẹ̀ ṣépè, tó fi ìdílé ṣépè, àwọn bàbá wa máa ń pè ní ọmọ àlè. Ní sọ pé òun ọmọ àlè o, tí wọ́n sì ní gbọ́ o, torí pé bí ó bá fẹ́ ja ìjà òtítọ́, ó yẹ kó dá kó fèsì àwọn tó ṣe kan yẹn bọ̀, kì í ṣe kó blast gbogbo Christianity, gbogbo body of Christ, pé ẹ̀yin tẹ́ pé ayé body of Christ ni ẹ̀yin olórí burúkú yìí. Kí ìránṣẹ́ Ọlọ́run kan, irú bàbá kan bá bàbá tá a ráwòrán Ọlọ́run lára ẹ̀, kó wá jáde wípé òun gbàdúrà fún tẹ́nìkan bá lè ṣiṣẹ́ tó ń ṣe. Ìwọ tó ń gbàdúrà fún náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ, èpè wà lórí, ó ń ṣépè fún ọ náà, ọjọ́ ń ṣépè fún gbogbo wa nì. This time around, ẹ lọ wo ìbẹ̀rẹ̀ message mi ò ní wá, kẹ́ ẹ wo ibi tí mo yọrí ẹ̀ sí. Ìtumọ̀ àkọ́kọ́ nìyẹn. Rótìmí Daniel lè ní ọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n mo sọ̀rọ̀ pé kò ní àgbékalẹ̀ dáadáa. Ó lè ní vision dáadáa, bọ̀ kò ní àgbékalẹ̀ dáadáa. Láti condemn gbogbo body of Christ, kò ní àgbékalẹ̀, kí n dẹ́ ṣẹjọ́ ẹ̀. Number two, mo rí Rótìmí Daniel gẹ́gẹ́ bí ẹni àwọn bàbá wa sọ pé ògbọ́tẹnìkan dájọ́, àgbà òṣìkà ni. Adádé rí message wòlíì kan, á ní sẹ́rí wòlíì ṣèṣì. A rí message bàbá Òjó Adé. Bàbá Òjó Adé was the simplest ministers of God, olórin tí bí Rótìmí Daniel bá fẹ́ ṣe. Bíbélì sọ pé ká wádìí òdodo dájú. Bí Rótìmí Daniel bá gbọ́ nǹkan, ṣèbí ó rí àwọn Oríyọmí Hasan, àwọn bàbá wa Kọ́lá Olótù, wọ́n á lọ síbẹ̀, wọ́n á béèrè kí ló ṣẹlẹ̀. Tí Rótìmí Daniel bá jẹ́ pé iṣẹ́ tó iṣẹ́ Ọlọ́run òdodo ló fẹ́ máa ṣe, then let him go to the both side and ask the details. Ẹ wọ ọkùnrin tó ní bàbá Òjó Adé gbàyàwó òun. Rótìmí Daniel bi léèrè ìbéèrè mẹ́ta, ó escape gbogbo ìbéèrè yẹn. Wọ́n bi léèrè pé ibo ìgbà ló ti rí àwọn ọmọ yẹn? Ó dẹ̀ àwọn ọmọ yẹn náà ti dàgbà. Ṣé ìyẹn ni ìbéèrè tí wọ́n bi ẹni? Rótìmí Daniel tó bi léèrè pé ṣé lẹ́yìn ìgbà tí ó dìde ní Olùsọ, tó dìde nínú ògo oyè kankan tó di ìránṣẹ́ Ọlọ́run, ló tún lọlé àfa àbí ọlọlé sẹ̀lẹ̀ tó dẹ̀ jẹ́ kínní? Ó ní olóòlọ́fẹjọ́ kò lè sọ. Tí ẹ bá ẹgbọ́n interview yẹn, mi ò dìfẹ́ bàbá Òjó Adé bọ̀. Nínú ìrìnàjò àwọn olórin, bàbá Òjó Adé remain a legend.
Tó òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o lẹ́nu baba Nasri Israel nípa gbogbo àwọn ètò tí Rotimi Daniels ń ṣe. Kí lẹ rí sọ sí ẹ̀? Ṣó yẹ kó máa ṣépè fún body of Christ gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ, àbí báwo ló ṣe yẹ kó máa gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀? Nítorí bàbá yìí ní kò lágbèkalẹ̀ ọ̀rọ̀, wípé lóòótọ́ ẹ̀ ó lè ní intention tó dáa, àmọ́ ẹ̀ ó jọ pé kò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, pé béèyàn kan bá ṣẹ̀, ẹni yẹn ni kò kọjú sí, kò ń ṣe pé kò kọjú sí gbogbo àwọn pásítọ̀ pátápátápátá. Ẹ kò sí bó ṣe lè bàjẹ́ tó, àwọn pásítọ̀ kọ̀ọ̀kan sì ṣe kíni, wọ́n sì dáa. Ẹ̀ ibi tó bá yẹ ká ti sọ̀rọ̀, ká sòótọ́, ẹja sòótọ́ síbẹ̀. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o, kí lè ròyìn lórí gbogbo èyí tí baba Nasri Israel tí wọ́n túlẹ̀ lórí ọ̀rọ̀ Rotimi Daniels? Ẹ drop comment here. Remember to like, share and follow us. Thanks for watching. Alọ́ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.